Májòbàjẹ́ làwa wà. Chief Dami Májòbàjẹ́ of Africa. Ṣó nígbà kan tí wọ́n ṣèlérí mo máa fẹ́ ẹ gẹ́gẹ́ bí ìyàwó ilé, ṣó nígbà kan tí wọ́n ṣèlérí ẹ̀ fún yín?
Alhamdulillah.
Alhamdulillahi, alhamdulillahi rabbil alamin.
Because ah.
Kí ló dé? 2026, one wife, baby mama. Bẹ́ẹ̀ bá jìnnì kan ní ìyàwó mi, baby mama ní gbogbo yín.
Ó chance mi ni.
Obìnrin.
Ó rí mi lọ́mọdé, wá rí mi.
Ah, orí yín lọ́mọdé, ó kanlẹ̀kùn yín, ẹ̀yin ṣílẹ̀kùn, ẹ̀yin lọ oṣù mẹ́sàn-án mẹ́sàn-án lọ́nà méjì, wọ́n dẹ̀ ṣì chance yín.
Ah, Ọlọ́run.
Tó bá propose yín lé nípa àwọn fẹ́fẹ́ yín gẹ́gẹ́ bí ìyàwó, ṣe máa gbà?
Ah. Mo promise anybody anything. He used to be a caring person and he's someone that cares. So pé tí wọ́n pa baby kọ́ báyìí ṣe mí o, wọ́n sọ àkílà lè ṣe sí kíni kíni kan kíni kan o. Tí n bá fẹ́ single guy, ṣó máa ṣe jù bẹ́ẹ̀ lọ? I want to go global, I want to, tọ́wọ́n bá gbà fún mi di fíìmù yìí, ṣé màá máa sunlé? Kó jẹ́ single kan ló fẹ́ mi, ìyá máa jẹ.
Ah,
Tó tọ́ ni.
Ẹ àmọ́ àsọyé ọ̀rọ̀ àti wà.
No, Yes. So ìgbà yẹn màá máa jáyà pé, ah, ọkọ mi ò lè fẹ́ ọmọ ọ̀dọ̀ kan o, ọkọ mi ò lè máa náwó ẹgbẹ̀gbẹ́ o, ọkọ mi lè ṣe kíní kan. So right from time ní orí mi gan, mo mọ̀ pé iṣẹ́ yìí o, mi ní fílẹ̀ for anything. So tọkọ mi bá fẹ́ náwó ẹgbẹ̀gbẹ́ o, ó fẹ́ ṣe, ṣáà má jẹ́ kí n mọ̀. The guy has over 10 children at 32. Méjì ní tọ̀dọ̀ mi nú ẹ̀. Na me get as are you mad or something? I'm a big man, ṣé mo jẹ tálákà? Ọmọ lálá mi àgẹ́rì.
This is love.
Ibo lẹ ti rí?
Oh my God.
Ibo lẹ ti rí?
This is love, baby.